Lọ pa lórí.
Ẹ̀yin lẹ́yìn mọ́ pa Fúlàní. Ẹ ti jọ níjà tẹ́lẹ̀ ní àbáwọ̀ lè ṣẹlẹ̀ gan? Ṣó ó dẹran wọlé ni?
Ó dẹran wọnú oko mi ní sàn. Tí ẹ̀ pé oko tó yẹn bá ti gbìn kan.
Níbo ni oko yẹn wà? Níbo ní kílógún ìlú tẹ̀ ń sọ yìí?
Oko ẹ̀ ní àbúta Ìtórí náà gbà lọ́nà oko ẹ̀, ibẹ̀ ilẹ̀ Olúkẹ́ni, ilẹ̀ Olúkẹ́ni ibẹ̀ ibi tí mo gbé Ìpàṣọ náà kú bẹ́ẹ̀, Ìpàṣọ.
Ṣé àwọn Fúlàní ti máa ń jẹ oko, wọ́n ti ń da ẹran oko yín rí tẹ́lẹ̀, àbí ẹgbà àkọ́kọ́ náà nìyẹn?
Ìwọ wọn ti ń da jẹ̀bọ̀ ẹ tẹ́tẹ́ ọdún tó ká gbé mọ́ ìdá wọnú oko ẹ tán jẹ oko. Èmi ò sí ilé, ẹ̀gbọ́n mi wà lé. Jẹ́ bẹ́ẹ̀ gbọ́n mi ṣe wà lé, tẹ́gbọ́n mi bá wọn hágìw, wọ́n ṣá ẹ̀gbọ́n mi ládàá lé ọwọ́ báyìí. Àgbẹ̀dọ̀ ní station tó rí nígbà tá a gbé lẹ́yìn DPO ká lọ ṣe.
Kí ni kéèsì tẹ́lẹ̀ ó pa Fúlàní? Ó yá.
DPO ká lọ tọ́jú ọwọ́ yẹn. Nígbà tá ká lọ tọ́jú ọwọ́ ẹ̀gbọ́n mi yẹn, àá sàgbé ẹ̀gbọ́n mo gbé ẹ̀gbọ́n mi lọ hospital Ifọ̀, àá lọ tọ́jú ọwọ́ yẹn. Nígbà tó wá ní ọdún ìsìn, nígbà tó wá ní ọdún ìsìn, àdálà ọkọ ló wà yìí. Mo sọ pé kókó kólókó kókólókó mi mo kólókó mi, àdá tí ó yọ ìmọ̀kò fẹ́ ṣe aládàá ni.
Ẹ wá fàbọn yọ.
Ìbọn yẹn ti wà lọ́nbẹ́ nígbà tó yẹ pé iṣẹ́ mi náà dé mọ́ iṣẹ́ ọdẹ náà ni mo ń ṣe. Tí bá lóko torí tí ìbọn bá sí lọ́wọ́ ìwọ̀n ò lè gbé lóko ládùúgbò wa. Tí wọ́n bá yàn lóko, ọmọ ń dè mọ́.
Wọ́n gbà ńgbà kẹ́yìn wá ní ẹ̀fìbọn ẹ̀fì defend ara yín, tẹ wá pa, kí ló dé fi wá sí fúnra yín?
Ó jẹ́ ọ̀pẹ ìgbà bí tí mistake yẹn ó ṣẹlẹ̀ sí fún mi, mistake yẹn ibẹ̀ mo ṣe bí wáyé gẹ́gẹ́ bí ó ṣe ìbọn yẹn tí ó kún ẹ̀, kí n má mọ̀ mọ́, kí n má fọ́ kan ara tọ̀ kí ní èrè bá ṣe pé ibẹ̀ ni mo ṣe mistake.
Báwo aláṣẹ wá tú torí ẹ ti sín, báwo làwọn ṣe á mọ̀?
Ìrọ̀ gẹ́gẹ́ bó ṣe ṣubú yẹn, olùṣọ́ tó wà ń bẹ, olùṣọ́ yẹn ló parọ́ pé mo pa ẹ̀ mọ́ kó tó tọ́ mo ti parí.
Òkè olùṣọ́ ló tú yín báyìí.
Olùṣọ́ yẹn ló ṣàlàyé pé bó ṣe ṣàlàyé, èmi ò ní láyé lẹ́sẹ̀kẹsẹ̀ mo sì jẹ́wọ́ pé tòótọ́ àti èmi ò mọ irọ́ pàtó bá ṣe nǹkan, màá jẹ́ pé èmi ò ṣe pé pákí mi ti oko mi tó wọ̀ ẹ́ ló fún ìtalára dé pé mo lọ gba owó mi mo fi dáko ẹ̀.
Owó gúrúmì lẹ fi dáko àbí?
Owó gúrúmì náà ni mo fi dáko ẹ̀.